Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ọ̀ṣun Election 2022. Ohun tó ní láti mọ̀ nípa àwọn olùdíje gómìnà Ọ̀ṣun rèé. Káàkiri Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń retí ìgbérasọ àti àṣekágbá ìdìbò tí yóò wáyé lọ́la ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2022 ní Ọ̀ṣun. Àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun yóò máa túyàyá jáde lọ sí àwọn ibùdó ìdìbò wọn láti lọ́ọ́ yan ẹni tí wọ́n fẹ́ gẹ́gẹ́ bíi gómìnà nínú gbogbo àwọn olùdíje tó gbé àpótí ìdìbò. Ẹ̀wẹ̀, èyí ni àwọn kókó ọ̀rọ̀ tó yẹ ká mọ̀ nípa àwọn tí ẹnu kùn lórí wọn jù láàrin àwọn olùdíje tí ń gbé igbá ìdìbò yìí. Tẹ orúkọ ènìyàn kọ̀ọ̀kan láti kà nípa wọn. Àwọn olùdíje sí ipò gómìnà ní Ọ̀ṣun. Gómìnà onímọ̀ nípa ìṣúná ní ọjọ́ orí, ẹni ọdún 78 ní. Adégbóyèga Oyètọ́lá ní gómìnà lọ́wọ́lọ́wọ́. Ọmọ bíbí ìlú Ìrágbìjí ní ìjọba ìbílẹ̀ Borípé. Nínú ìmọ̀ ẹ̀kọ́ ìdójútòfò àti ìmójútó ọrọ̀ ajé ní Oyètọ́lá ti kẹ́kọ̀ọ́ gboyè onípò kìíní àti ìkejì ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Èkó UNILAG. Kí Oyètọ́lá tó di gómìnà lọ́dún 2018, òun ni olórí òṣìṣẹ́ ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ àkóso Rafiu Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó gba ipò lọ́wọ́ rẹ̀. Adémọlá Muideen Adeleke PDP. Oníṣòwò, ọjọ́ orí ẹni ọdún 62. Ní ọdún 2021 ló kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ ìdájọ́ ìwà ọ̀daràn ní ilé ẹ̀kọ́ Atlantic Metropolitan State College, US. Ní ọdún 2017 ló díje dupò sílé aṣòfin àgbà láti ṣojú ẹkùn ìwọ̀-oòrùn Ọ̀ṣun lẹ́yìn ikú ẹ̀gbọ́n rẹ̀ Isiaka Adeleke tó sì gbégbá orókè. Ó tún díje sípò gómìnà ní ọdún 2018 níbi tó ti ṣepò kejì. Ọmọ bíbí ìlú Ẹdẹ ni. Omigbádùn Akínrínọlá Oyègòkè SDP Party. Onímọ̀ nípa àwòrán ìkọ́lé, ọjọ́ orí ọmọ ọdún 68. Ọmọ bíbí ìlú Òṣogbo tó wáyé lọ́jọ́ 23 oṣù kejì ọdún 1964 ni. Ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ti kẹ́kọ̀ọ́ gboyè kínní nínú ìmọ̀ ẹ̀kọ́ nípa àwòrán ìkọ́lé. Bákan náà ló kẹ́kọ̀ọ́ gboyè kejì nípa ìmọ̀ òwò ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Ìlọrin àti nípa ìmọ̀ agbègbè ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Ìbàdàn. Ó fi ìgbà kan jẹ́ igbákejì alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú SDP.
Akin Ògúnbíyì Accord Party. Iṣẹ́ oníṣòwò. Ọjọ́ orí ẹni ọdún 67. Ní ìlú Ilé-Igbó ni wọ́n ti bí i. Ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ti kẹ́kọ̀ọ́ gboyè ìkíní nínú ìmọ̀ ẹ̀kọ́ okòòwò ètò ọ̀gbìn. Lẹ́yìn èyí ló kẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìṣàkóso okòòwò ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Navarra, Barcelona, Spain. Ó jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ètò adójútòfò ní London. Ó ti ṣiṣẹ́ pẹ̀lú Infrastructure Bank Plc, Mutual Benefit Assurance Plc àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Yusuf Sulaimon Lásù Labour Party. Iṣẹ́ onímọ̀-ẹ̀rọ. Ọjọ́ orí ọmọ ọdún 52. Ní ìlú Ìlobùú, ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ni wọ́n ti bí Yusuf Sulaimon Lásù. Ìmọ̀ ẹ̀rọ Mechanical Engineering ní Lásù kọ́ ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Ìbàdàn fún ẹ̀kọ́ onípò kíní àti ilé ẹ̀kọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fún ẹ̀kọ́ onípò kejì. Òun ni agbẹnusọ ẹgbẹ́ òṣèlú AD lábẹ́ ìṣèjọba Bísí Àkàndé. Bákan náà ló di ipò alága àjọ tó ń rí sí ìdàgbàsókè olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun OSCDA mú láàrin ọdún 2004 sí 2005. Láàrin ọdún 2011 sí 2019 ní Lásù ṣojú ẹkùn Ìrẹ́pọ̀dùn, Ọlọ́rundá, Òṣogbo, Ọlọ́rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin níbi tó ti jẹ́ igbákejì abẹnugan ilé lọ́dún 2015 sí 2019. Lápapọ̀, orúkọ àti ẹgbẹ́ òṣèlú gbogbo àwọn olùdíje náà lọ́kọ̀ọ̀kan-ò-jọ̀kan nìyí: AP Akinadé Àkànmú Ògúnbíyì, AAC Àwòjídé Peter Ṣẹ́gun, ADP Kẹ́hìndé Muyideen Olùmúyíwá Àtàǹdá, APC Adégbóyèga Isiaka Oyètọ́lá, APM Àwòyẹmí Olùwátàyọ̀ Lukman, APP Adébáyọ̀ Àdùlù Elisha, BP Adeleke Adésọjí Adérẹ̀mí, LP Yusuf Sulaimon Lásù, NNPP Razak Oyelami Saliu, NRM Àbẹ̀gbé Adétọ̀nà Samuel, PDP Adeleke Adémọlá Yamson Muyideen, PRP Ayọ̀wọlé Olúbùsúyì Adédèjì, SDP Omigbádùn Oyègòkè Akínrìnọ́lá, YPP Adémọlá Bóyọ̀lé Adéṣeyẹ, ZLP Adésùyí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.